Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.
We still have those that
Lójú aago 8 alẹ́ ló máa kú.
And they will still get to home and they will die around 8.
Adẹ̀sílẹ̀ tó wà ní chọ́ọ̀chì káàkiri ń sìn.
We have
Ní Cele Pentecostal tó jẹ́ aago 12 òru ló máa ké òdìbò
And by 12 midnight, they will die.
Ikú tó wá yẹn ò gbọ́ yìnbó.
That death that came to pick them does not understand.
Hallelujah. Kò dẹ̀ gbọ́ Yorùbá.
Neither does he understand Yoruba.
Ọjọ́ ti pé.
His time is expired.
Hallelujah.
Hallelujah.
Hallelujah. The topic for today, we are going to be tested.
Ẹ̀kọ́ tòní. A máa dán wa wò.
Yes. We are going to be what? We are going to be tested. Wọ́n máa dán wa wò. Hallelujah.
Hallelujah.
Kí ni topic tèmi?
What is today's topic?
Kò sí ìgbà tí wọn ò ní dán wa wò, wọ́n máa dán wa wò.
We are not going to be tested.
Kì í ṣe gbogbo àdánwò ló wá látọ̀dọ̀ Ọlọ́run.
It is not all temptation or test.
Hallelujah. Kì í ṣe gbogbo ẹ̀ ló wá látọ̀dọ̀ Ọlọ́run.
Not every test that comes.
Bẹ́ẹ̀ àwọn ìdánwò mi àfọwọ́fà.
And so
Èmi ilẹ̀ wá fún ìgbéga.
Some are
Hallelujah. Wọ́n ní ìyàn mú.
They said there was famine.
Wọ́n ní kékeré ní ìyàn mú.
There was famine.
Kì í ṣe àsìkò tí wà yìí náà nìkan.
It is not only
Kì í ṣe Tinubu ló kọ̀ sí ẹ.
Tinubu is not the Tinubu is not the cause.
Kì í ṣe Tinubu ló kọ̀ sí ẹ. Wọ́n ní ìyàn mú.
They said there was famine.
Kí ló mú ní Nàìjíríà láti time Goodluck Jonathan?
Now what has been happening to the
Ìyàn ló mú. Hallelujah. Second Kings 7, 12 verse 1 to 10. Second Kings 6, 10, 11, 12, 13, 14. Wọ́n nígbà tí ìyàn mú, wọ́n bẹ̀rẹ̀ sí jẹ ọmọ ara wọn.
When there was famine,
Tí wọ́n ò ní ìtọ́ yẹn o. Ẹni tí ìkébè bá tọ́ sí, wọ́n gé fún.
Whoever that
Ẹni tí apá tọ́ sí, wọ́n gé fún.
Whoever that has
Tó bá jẹ́ táwọn gbogbo àwọn ẹ̀kẹ́ yín dẹ̀kẹ̀dẹ̀kẹ̀ yín sì, wọ́n ti gé.
They will have
Àwọn èèyàn tó wá ti ọmọ wọn mọ́lé, wọn ò jẹ́ kó jáde.
People begin to lock up their children at home. They don't want
Nítorí ìyàn mú.
Because there was famine.
Hallelujah.
Hallelujah.
Ìyàn ṣe kí ni? Ìyàn mú.
There was famine.
Kí ló ṣẹlẹ̀ sí Nàìjíríà ń sìn?
What is happening to Nigeria?
Kí ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà? Ìyàn mú. Hallelujah.
Hallelujah.
Ṣé Tinubu ló máa gbin rice? Tinubu ló máa gbin iṣu?
To plant
Ṣé Tinubu ló máa gbin gbúre?
Is it Tinubu that will plant water?
Òun ló máa gbin ṣọkọ?
Is it the one that will plant vegetables?
Tinubu ló máa gbin ẹ̀wà?
Is it Tinubu that will plant beans?
Òun ló máa gbin àtọ́ọ̀lù?
No.
Hallelujah.
Hallelujah.
Àbí Tinubu ló máa dín gàrí?
Or is it Tinubu that will make the yam flour?
Àtọ́. Hallelujah.
Hallelujah.
Ṣé ẹ rí i pé topic yẹn tún wọnú ara wọn?
You don't see that that topic is interwoven.
First Corinthians 3. Hallelujah. From verse 10, 11, 12, 13. Ó ní ká tó lè pe góòlù ní góòlù.
Before we can
Ká tó lè pe góòlù ní góòlù.
Before we can
Ó ló láti gba inú iná kọjá.
Pass through fire.
Hallelujah.
Hallelujah.
Ká tó lè pe góòlù ní góòlù.
Before you
Ó gbúdọ̀ gba inú iná kọjá.
It must pass
It needs to be tested.
Ó láti gba iná.
Kí obìnrin tó lè sọ ọmọ ẹ̀ sókè, ó láti ranjú.
They have to open his eyes.
Àwọn nọ́ọ̀sì láti gba lábàrá.
The nurses
Tó bá kó bá wọn.
They must cry.
Wọ́n gba lábàrá lẹ́yìn pàà. Nígbà tó wá yá lọ́mọ ń fà ó jọ bàbá ẹ̀.
Say, "Ah, this baby is fine.
Ó lélẹ̀ ìjọ ó jọ Rísíkàtù.
Ah, this one looks like This one looks like Mexican.
Eléyìí jọ Adéyẹmọ.
This one looks like Adeyemo."
Yẹ́rì gbogbo ọ̀rọ̀ wọn yẹn ojú
You see all those.
ọ̀rọ̀ kò fónátù.
It is because it has passed through.
Kò fónátù.
It is just the Talk is about
Ẹni tí ó fi kún ọ̀rọ̀ tí ò jọra.
The one who is adding.
Òun náà pè ní kòfónátò.
It is who they call Kofona.
Ẹni tó bá tí ò bá tí ì sọ jáde náà pè ní kòfó.
And if it's yet to spill the word, they will call Kofo.
Hallelujah.
Hallelujah.
We can even say no cry, no crown. We can even say you can't get to anywhere.
A lè sọ
You can't go anywhere without being tested.
Láì sí ẹkún kò lè sí.
Kò tó kúrò láti primary one to primary two, ọmọ dán ẹ̀ o.
For you to go
Kò tó kúrò láti primary three to primary four, ọmọ dán ẹ̀ o. Kò tó wọ University of Lagos, ọmọ dán ẹ̀ o. That is it. That is it.
Then, bó ṣe jẹ́ nìyẹn.
That is it. Ó wá dẹ̀ ń gbàdúrà kó ló wá má jẹ́ kán dán ẹ̀ o.
And you are praying that That means you don't want to.
Ṣé o fẹ́ kúrò lójú kan ni? Ṣé o fẹ́ kúrò lójú kan?
You want to go back.
Hallelujah. First Corinthians 6, 12 to 18.
Ìwé Kọ́ríńtì kìíní orí kẹfà.
12 to 18.
Ohun gbogbo ló yẹ fún mi. Ṣùgbọ́n kì í ṣe ohun gbogbo ló ní èrè. Ohun gbogbo ló yẹ fún mi. Ṣùgbọ́n èmi kò jẹ́ kí a fi mí sábẹ́ agbára ohunkóhun. Oúnjẹ fún inú àti inú fún oúnjẹ. Ṣùgbọ́n Ọlọ́run yóò fi òpin sí inú àti oúnjẹ. Ṣùgbọ́n ara kì í ṣe ti àgbèrè bí kò ṣe fún Olúwa, àti Olúwa fún ara. Ṣùgbọ́n Ọlọ́run ti jí Olúwa dìde yóò jí àwa pẹ̀lú, yóò jí àwa dìde pẹ̀lú nípa agbára rẹ̀. Ẹ̀yin kò mọ̀ pé ẹ̀yà ara Kristi ni ara yín ṣe? Ǹjẹ́ èmi ó ha mú
Nǹkan tó wà ní sùúrù, nǹkan tó wà ń bẹ̀ yẹn pọ̀.
The confusion of He made us understand that
Ó sọ fún wa wípé ó ní inú fún oúnjẹ.
That our belly for the
Wọ́n dẹ̀ tún máa tún ṣèdánwò fún oúnjẹ.
And you will have to pass
Àwọn méjèèjì ò dẹ̀ ní tún ṣọ̀rẹ́ mọ́.
And two of them will
Ọjọ́ tí wọ́n bá ti láì wa in state tó ti gbé wa jáde láti inú mortuary, oúnjẹ ò lọ mọ́.
By the time they are they are brought out of mortuary. No more food.
Hallelujah.
Hallelujah.
Ohun gbogbo ti parí.
Everything has come.
Àwọn tó bá dẹ̀ dín bọ́ọ̀sì tó ń ṣe pọpọ́ọ̀fù lẹ́yìn kò lé.
And whoever that are
Ó rí pé àwọn alàyè nìyẹn.
That means they are living.
Hallelujah.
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 Ṣé ẹ rántí pé Ṣé ẹ rántí pé Acts of the Apostle, Acts of the Apostle 9, from verse 1 to 10.
Do you remember that? And do you remember Ìṣe àwọn àpọ́sítélì. Ìṣe àwọn àpọ́sítélì. Ẹsẹ̀ yìí.
Then Daniel 1, verse 8, verse 8, 9, 10. Then Daniel 2, from verse 10 to 16. Oh,
Àti pípa sílẹ̀ sí àwọn ọmọ ẹ̀yìn Olúwa.
Yes.
Sí àwọn ọmọ ẹ̀yìn Olúwa, ó sọ olórí àlùfáà lọ, ó béèrè ìwé lọ́wọ́ rẹ̀ kí a má sì sí àwọn sínágọ́gù pé bí òun bá rí ẹnikẹ́ni tí ń bẹ ní ọ̀nà yìí, ìbáà ṣe ọkùnrin tàbí obìnrin, kí òun lè mú wọn ní gbígbé wá sí Jerúsálẹ́mù.
Kí ó lè mú wọn ní dídè.
Gbígbé wá.
Yes.
Ó sì ṣe é bí ó ti ń lọ, ó súnmọ́ Dámásíkù lójijì láti ọ̀run wá, ìmọ́lẹ̀ yí ká. Ó sì ṣubú lulẹ̀. Ó gbó.
Hallelujah. Ó ṣubú lulẹ̀.
Ó ṣubú lulẹ̀.
Ó wá bọ́ sínú ìṣòro tiẹ̀. Ó ti tó, ó ti tó, tí ẹ ti bá lójú páálí.
We have met the Waterloo.
Then the list of the apostle ni wọ́n ní kó lọ gbàdúrà fún. Hallelujah. Then the one Acts of the Apostle 4,
Ṣe àwọn àpọ́sítélì orí kẹrin.
from verse 4 to 10.
Láti ẹsẹ̀
Then Acts of the Apostle 12, from verse 1 to 8. Acts of the Apostle 23, verse 13. Yes.
Ọ̀pọ̀ àwọn tí ó gbọ́ ọ̀rọ̀ náà gbàgbọ́. Iye àwọn ọkùnrin náà sì tó 500. Ó sì ṣe níjọ́ kejì, àwọn olórí wọn àti àwọn alàgbà àti àwọn akọ̀wé péjọ sí Jerúsálẹ́mù. Àti Ánà lórí olórí àlùfáà, àti Káífà, àti Jòhánù, àti Alẹ́kísáńdérì, àti iye àwọn tí í ṣe ìbátan olórí àlùfáà. Nígbà tí wọ́n sì mú wọn dúró ní àárín, wọ́n béèrè pé, agbára tàbí orúkọ wo ni ẹ̀yin
Ta ló rán yín iṣẹ́ òṣì tẹ́ ń ṣe káàkiri? Hallelujah.
Hallelujah.
Then wọ́n ní Jésù ni.
They said, Jesus.
Wọ́n wá gbé ìdánwò lé wọn lọ́wọ́.
They were being tested.
Fún Ẹ̀mí Mímọ́.
Yes.
Ó sì wí fún wọn pé, Ẹ̀yin olórí àwọn ènìyàn àti ẹ̀yin àgbà. Bí ó bá ṣe pé àwọn wájú wa lónìí ní iṣẹ́ rere tí a ṣe lára bí náà tí a ṣe ọkùnrin yìí lára dá. Kí èyí kí ó lé gbogbo yín àti gbogbo ìjọ Ísírẹ́lì ní orúkọ Jésù ti Násárẹ́tì tí ẹ̀yin kàn mọ́ àgbélébùú tí Ọlọ́run gbé dìde kúrò nínú òkú.
Jésù. Bẹ́ẹ̀ni.
Nípa rẹ̀ ní ọkùnrin yìí ti dúró níwájú yín ti dá ara ṣáṣá. Èyí ni òkúta
Tí àwọn ìmọ̀lẹ́ kọ̀ sílẹ̀.
Tí ẹ̀yin ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀ tí ó sì di pàtàkì igunlé. Kò sí ìgbà lọ́wọ́ ẹlòmíràn nítorí kò sí orúkọ mìíràn.
Hallelujah. Ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀. Ẹ̀rọ bí nǹkan tó ṣẹlẹ̀. When you look at the book of Luke 22, 45 to 50, Luke 23, from verse 20 to 26, Luke 23, from verse 31 to 45, then Luke 24, from verse 6, 7, 8, 9, then Luke 24, verse 30 to 20. Yes.
Nígbà tó sì dìde kúrò ní ilé àdúrà, ó sì tọ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wá. Ó bá wọn, wọ́n sì kìlọ̀. Ó sì wí fún wọn pé, kí ni ẹ̀yin sùn?
Hallelujah. Oorun òṣì wo lẹ̀yin ń sùn? Ah! Ẹ̀ ń sùn.
You are sleeping.
Ẹ̀ ń sùn.
You are slumbering.
Ẹ dìde, ẹ máa gbàdúrà kí ẹ̀yin kí ó má ṣe bọ́ sínú ìdánwò. Bí ó sì ti ń sọ lọ́wọ́, kíyèsí, àwọn èèyàn àti ẹni tí à ń pè ní Júdásì, ọ̀kan nínú àwọn 12, ó ṣáájú wọn, ó súnmọ́ Jésù láti fẹnu kò ní rẹ̀. Jésù sì wí pé, Júdásì, ìwọ fi ìfẹnukò konu fi ọmọ ènìyàn. Nígbà tí àwọn tó wà lọ́dọ̀ rẹ̀ rí bí yóò ti já fún wọn bí pé, Olúwa, kí àwa kí ó fi idà ṣá wọn? Ọ̀kan nínú wọn sì fa idà fi idà ṣá ọmọ ọ̀dọ̀ olórí àlùfáà, ó sì ké etí ọ̀tún rẹ̀ sọnù. Ṣùgbọ́n Jésù dáhùn wípé, ẹ jọ̀wọ́ rẹ̀ báyìí ná. Ó sì fi ọwọ́ tọ́ ní etí, ó sì wò ó sàn. Jésù sì fún àwọn olórí àlùfáà àti àwọn olórí ẹ̀ṣọ́ tẹ́ḿpìlì àti àwọn àgbààgbà tí wọ́n jáde tọ̀ wá, pé ẹ̀yin máa jáde wá tí ẹ̀yin fi idà àti ọ̀gọ àti ọ̀gọ̀ bí ẹni tọ ọlọ́ṣà wá. Nígbà tí èmi wà pẹ̀lú yín lójoojúmọ́ ní tẹ́ḿpìlì, ẹ̀yin kò ha na ọwọ́ mú mi. Ṣùgbọ́n àkókò tí yín ni èyí àti agbára.
Hallelujah. Ìyẹn ló bà wọ́n nínú jẹ́. Ó ní àkókò tí yín rèé.
He said, "It is your time."
At àkókò tí yín rèé.
This is your time.
Ẹ gbogbo itú tẹ bá lè pa, gbogbo ìkà tẹ bá lè ṣe, gbogbo ẹgbà tẹ bá fẹ́ nà.
Whatever you can do, whatever, Whatever you want to do,
Ẹ ṣe gbogbo ẹ̀.
Act.
Hallelujah.
Hallelujah.
Ṣùgbọ́n o, nígbà tó tún di orí àgbélébùú, lẹ́yìn tó ti nà ṣe léṣe, lẹ́yìn tó nà wọ́n nà bàjẹ́, wọ́n fi kọ́ sórí igi.
But on the cross, after he was beaten, he was back before he was
When you look at Luke 23, láti verse 41, no, láti 36 kìlọ̀ sọ. Ah, nípa, yes,
Nígbà tí
no.
23.
23, 31 or 36. Ó lè bẹ̀rẹ̀ 36.
Àti àwọn ọmọ ogun tí ń ṣe ẹlẹ́yà wọ́n tọ̀ wá. Wọ́n fi ọtí kíkan fún un. Wọ́n sì wí pé, bí ìwọ bá ṣe ọba àwọn Júù, gba ara rẹ. Wọ́n sì kọ̀wé àkọlé sí ìgbèrí rẹ̀ ní èdè Hélénì àti ti Látìnì àti ti Híbérù, èyí ni ọba àwọn Júù. Àti ọ̀kan nínú àwọn arúfin tí a gbé kọ́ fi ṣe ẹlẹ́yà wípé, bí ìwọ bá ṣe Kristi, gba ara rẹ àti àwa pàápàá. Ṣùgbọ́n èyí èkejì dáhùn, ó ń bá wí pé, ìwọ kò bẹ̀rù.
Lórí òkè náà, àwọn olè méjèèjì tún ṣèdánwò.
Those one pass And the other fail.
Ìkan pass, ìkan fail. Ẹ jọ̀ọ́, gbogbo bí ta bá ti fail, lẹ́yìn èmi ẹ jẹ́ ká lọ tún ṣe.
Wherever you are, After today, let us go and Hallelujah.
Hallelujah. No cry, no cry.
Kò sí.
No exam, No promotion. We are going to be tested. We are going to máa níṣòro. Wọ́n níṣòro, wọ́n níṣòro ò ní borí wa ni. A máa níṣòro. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, ó ní àwa yóò borí ìṣòro.
But by God's We will overcome.
Àwa yóò borí ìṣòro lọ́lá. Bó ti wù ogun tó lè tó. Ó sọ̀rọ̀ lókùn báyìí. A kò ní sí pẹ̀lú rẹ̀. Èmi yóò borí. Ó ní àwọn ṣe kí ni? A máa borí ìṣòro. Tàbá gbà pé test ni.
If you are that in their own if you believe
Tàbá gbà pé test ni. Hallelujah. Hallelujah. Tẹ́ bá wo Mark, tẹ́ bá wo Mark, Mark 14, Mark 14, Mark 14, láti verse 66,
chapter 14,
Ṣùgbọ́n
láti 66 to 70. Yeah, from 66 or 60, yes.
Bí Pétérù sì ti wà ní ìsàlẹ̀, kíyèsí, ọ̀kan nínú àwọn obìnrin olórí àlùfáà wá. Nígbà tó sì rí Pétérù wá, ó wò ó, ó sì wí pé, "Ìwọ pẹ̀lú ti wà pẹ̀lú
Ìkan nínú àwọn Jésù rèé.
That you have been with Jesus.
Jésù ti Násárẹ́tì." Ṣùgbọ́n ó ṣe wípé, "Èmi kò ní ohun tí ìwọ wí, kò tẹ̀lé mi." Ó sì jáde lọ sí ìgboro, àkùkọ sì kọ. Ọmọbìnrin sì tún rí i, ó sì bẹ̀rẹ̀ sí wí fún ó sì bẹ̀rẹ̀ sí wí fún àwọn tí ó dúró níbi ọ̀kan nínú wọn ní èyí, ó sì tún sẹ́, ó sì pẹ́ díẹ̀. Àwọn tó dúró níbẹ̀ tún wí fún Pétérù, "Lóòótọ́ ni ọ̀kan nínú wọn ni ìwọ ń ṣe, nítorí tí ará Gálílì ni ìwọ." Kò lè jọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó bẹ̀rẹ̀ sí pé àti sí ìbúra wípé, "Èmi kò mọ̀."
Hallelujah.
Hallelujah.
Olówó mọ́.
He said he does not know Jesus. That is not part of you.
Lójú kan náà àkùkọ sì kọ lẹ́ẹ̀kejì. Pétérù sì wọ́n sọ̀rọ̀ sí Pétérù wípé, "Kí àkùkọ tó tó kọ lẹ́ẹ̀mejì, ìwọ ó sẹ́ ní ẹ̀ẹ̀mẹ́ta."
Hallelujah.
Hallelujah.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah. James, hello. James 1 verse 13. Láti 12, láti 10. James 12, James 1 verse 13, 1 Corinthians 10 verse 13, 1 John 4, 1 to 3, then 1 Thessalonians 5 verse 21.
Ìbùkún ni fún ọkùnrin tí ó fi ọkàn rán ìdánwò. Nígbà tí ó bá yege, yóò gba adé ìyè.
Hallelujah.
Hallelujah.
Ìbùkún ni fún ọkùnrin náà tí ó fi ọkàn rán ìdánwò. Àìmọye àwọn tí mọ́tò ti pa sọ́nà Àkúrẹ́.
So many have been
Àìmọye àwọn tí mọ́tò ti pa sọ́nà Abẹ́òkúta. Níbi tó ti lọ bá bàbá Yẹ̀mí wò.
Where they are
Kí ló bá lẹ́yìn ilé wọn? Wọ́n nígbà tó débi tó park mọ́tò sí.
When they get to where they are,
Wọ́n bá ẹyẹ tó kú sórí ẹ lórí mọ́tò wọn.
That has died.
Wọ́n dẹ̀ fóònù bàbá yẹn lábẹ́òkúta. Bàbá tó wà lé.
Baba, you have
Wọ́n wá lọ, wọ́n ya fọ́tò ẹ̀jẹ̀ ìwọ̀n lọ bá. Bàbá ìwọ̀n náà nǹkan burúkú lélẹ̀.
As the man said, this is
Aláti ra odidi ewúrẹ́.
You will need to buy a whole goat.
Ṣe bẹ́ẹ̀ nìkan wà lẹ́yìn tó jẹ́ Àjọkẹ́?
There's one person at the
Ẹnìkan dẹ̀ tó wá wà tó jẹ́ Déwálé.
And another one there is the Kaduna.
Ẹ ó ní Àjọkẹ́ yẹn ló wà.
I said, yeah.
Déwálé yẹn ọmọ Ondo State ló.
That's Adewale.
Òun ló máa ń wọ agbádá lọ sí night. Yes, yẹn ni. Ṣé ẹ rí lẹ́yìn ó ní kì í ṣe èèyàn òun kò tọmọ ọjọ́ wọn ní. So automatically bàbá yẹn ń lo agbárí ni.
That man is only trying.
Ẹyẹ tó fò lọ ní heart attack.
That is where
Ẹyẹ tó fò lọ bí ènìyàn ní heart ẹ̀ lọ. Ó dẹ̀ drop.
Just the bird was flying.
Ẹṣin ti ń sáré rí ní London. Ó ṣe horse race. Ẹṣin tó gba first tó ń já lọ.
Heart ẹ̀ lock, ó dẹ̀ ṣubú lulẹ̀.
The heart was and it fell.
And they took him to the house for postmortem. They said he died of heart attack. Màálù ń kú heart attack. Ẹ̀dìyẹ kú heart attack. Ewúrẹ́ kú heart attack. Àwọn tó bá ti lẹ́jẹ̀.
Any animal can
Hallelujah. Òun lè yẹ fi jábọ́ síbẹ̀.
And that is the reason the bird
Ó dẹ̀ torí eléyìí ná 20,000.
And because of this,
Lẹ́yìn ìgbà tó tún wá ń padà ní mọ́tò l'accident ní Ifọ̀. Apá ẹ̀kọ́ lórí ẹyẹ tó kú sórí mọ́tò.
How because of the bird that died.
Hallelujah. Ẹlòmíì nínú Cele yìí ń sìn.
People in Cele,
Tó bá fẹ́ jáde, ó máa ṣe ìbàdí.
they want to go out, they will now
Ẹ olóyè gbúdọ̀ dira.
He said one has to be.
Téèyàn bá ní kò dúró de Jésù yà pẹ́.
If you decide to wait for this Jesus, it will take a while.
Kí ẹnikẹ́ni tí à ń dánwò má ṣe wí pé láti ọwọ́ Ọlọ́run.
Ẹnikẹ́ni tí a bá ń dánwò, kó má sọ pé láti ọ̀dọ̀ Ọlọ́run.
Whoever is tested, the first one not say is
Tó bá fẹ́ yàwó tí yàwó yẹn ń ṣàgbèrè,
If you have a wife that is
tó ń gbẹ̀gbẹ̀ lọ́kùnrin káàkiri láti inú ilé ẹ̀, ó ti wà bẹ́ẹ̀ láti ilẹ̀.
She has been there, been
Kò sí àjò fún yẹn.
There is no solution to
Torí obìnrin náà pè ní olójú come and do.
Because such
Ó dẹ̀ láti ọ̀run, wọ́n ti nǹkan tó wà lára ẹ̀, wọ́n ti kọ́ sí commercial. Ìwọ ló fẹ́ sọ ní private.
The person is commercial. If you want to turn that to private.
Nítorí a kò lè fi búburú dán Ọlọ́run wò. Òun náà kì í sì dán ẹnikẹ́ni wò. Ṣùgbọ́n olúkúlùkù tí a ń dánwò nígbà tí a bá fi ọwọ́ ìfẹ́kúfẹ̀ẹ́ ara rẹ̀ fà á lọ, tí a sì fà á tàn án jẹ. Ǹjẹ́ ìfẹ́kúfẹ̀ẹ́ náà, nígbà tí ó bá lóyún, á bí ẹ̀ṣẹ̀, àti ẹ̀ṣẹ̀ náà, nígbà tí ó bá sì dàgbà tán, á bí ikú.
Hallelujah. Hallelujah. The topic for this first Sunday of the month.
Ẹ̀kọ́ tí a fi kó ọjọ́ olóògbé nínú oṣù yìí.
No cry, no crown.
Kò sí ẹkún.
Without test, there is no promotion.
Nípa àìsí ìdánwò kò ṣe fẹ́ tẹ̀síwájú.
Hallelujah. Hallelujah. Láì sunkún ò lè bímọ.
Without crying, you cannot give birth.
Nígbà tí ìyàwó youth leader fẹ́ bímọ, youth leader ó di ọwọ́ ẹ̀ mú.
When the wife of this leader wants to This leader wants
Ó máa mára lé ní o.
Ah, you have to hold it.
Màmá, ṣé ó dàbí pàtẹ́ fẹ́ ṣe ni?
It's just like you want to bring out
Ẹ fẹ́ gbé nǹkan jáde lélẹ́yìí. Ìgbà tẹ́ ń ṣe yẹn náà ló fi easy.
It is like that people tell each other that it is easy.
Ẹ̀yẹ náà pè ní dùbúlẹ̀ rásù.
And that is what we call lying down together.
Dùbúlẹ̀ rásù.
Okay, it's
Adùbúlẹ̀ jà. Ìyẹn náà pè ní gbélé yìí.
We call it.
Òkè tẹ́ ẹ̀ bá fẹ́ filẹ̀ jẹ́ nìkan tẹ̀mí ń sọ. Ó yé mi, tí ò bá yé yín.
What I am emphasizing.
Ẹni tó máa jẹ́ kó yé yín, ẹ pàdé ẹ̀ lájẹ́kúnlẹ̀.
The one who.
Hallelujah.
Hallelujah.
Without test,
Láìsí ìdánwò, kò sí ìgbéga.
there is no promotion. Hallelujah.
Hallelujah.
First John 4, 1 to 3.
Ìwé Jòhánù kìíní.
Olùfẹ́,
Yes.
ẹ má ṣe gba gbogbo ẹ̀mí gbọ́, ṣùgbọ́n ẹ dán àwọn ẹ̀mí wò bí wọ́n bá ṣe ti Ọlọ́run. Nítorí àwọn wòlíì èké púpọ̀ jáde lọ sínú ayé.
Wọ́n ti wà ń bí.
Èyí ni a ó fi mọ ẹ̀mí Ọlọ́run. Gbogbo ẹ̀mí tí ó bá jẹ́wọ́ pé Jésù Kristi wà nínú ara, ti Ọlọ́run. Gbogbo ẹ̀mí tí kò bá sì jẹ́wọ́ pé Jésù Kristi wà nínú ara kì í ṣe ti Ọlọ́run. Èyí sì ni ẹ̀mí asòdì sí Kristi náà.
Hallelujah.
Hallelujah.
Ẹ jẹ́ ká dìde.
Let us rise up.
Ẹ jẹ́ ká dìde.
Let us
Ẹ jẹ́ ká dìde. Ẹ jẹ́ ká dìde.
Let us all rise to our feet.
Ẹ jẹ́ ká dìde.
Let us stand up.
Ẹ jẹ́ ká jòkóó.
Let us sit.
Àbáyọ̀ tá a bá ti ṣe tán wá mú jọ́tà ẹ jáde o. Mo mọ iye quotation tí mo ó yan wọlé bí ẹni tí ìyá ẹ̀fẹ́ gómìnà. Hallelujah. Hallelujah. Tẹ́ ẹ bá wo Jósẹ́fù nínú Bíbélì,
Look at your Bibles.
wọ́n dán Jósẹ́fù wò.
Joseph was tested.
Wọ́n test agbára ẹ̀. Wọ́n fobìnrin test ẹ̀.
He was tested.
Wọ́n test Job.
Job was tested.
Wọ́n test Job.
Job was tested.
Wọ́n test Joshua.
Joshua was tested.
Wọ́n test Dáfídì.
David was tested.
Àwọn tó tẹ̀ wọ́n test, wọ́n tún test Daniel. Hallelujah. Lẹ́wọ́n nínú tẹ̀tà, wọ́n tún test Jésù.
In the New
Wọ́n tún ta Jésù. Wọ́n tún ta Joseph.
Joseph.
Ṣé wọ́n test Abrahamu nígbà tó fi ọmọ lọ́rùbọ? Ẹ jọ̀ọ́, tẹ bá délé, ẹ ronú sí i.
When you get home,
Ẹ lọ ronú sí i. Ẹ ronú sí i. Ibi tí ìdánwò yìí ti pé dé báyìí, ẹ trace ẹ̀.
Trace it back.
Ẹ trace ẹ̀.
Trace it down.
Ibi tó ti kọsẹ̀. Wọ́n ní tọ́mọdé bá ṣubú, àwòwájú, ẹ lọ trace ẹ̀.
Go and check.
Hallelujah.
Hallelujah.
Ipò tẹ wà lẹ́nìí, nǹkan tẹ́ ti sáàbù ni.
Your present What it is what You deserve.
Ẹ ti sáàbù ni. Hallelujah.
Hallelujah.
Yes. Mo ti kà á, mo ti sọ gbogbo ẹ̀fẹ́ yẹn. Sọ gbogbo ẹ̀fẹ́. Ẹ jẹ́ ká dìde dúró. Ẹ àbáṣe topic kẹta àbọ̀ fún kẹ́kẹ́ máa lọ́lé.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.